Ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá ló dé sí ti ìgbọ̀nyín. Ká tún mú ìròyìn eré ìdárayá náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́. Ṣáájú, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Rangers, Fidelis Ilechukwu, ni ó ti fi ìdùnnú rẹ̀ hàn látàrí àǹfààní tí wọ́n fún un láti ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú akọ́nimọ̀ọ́gbá tuntun nínú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles. Ilechukwu ni wọ́n yàn gẹ́gẹ́ bí igbákejì sí akọ́nimọ̀ọ́gbá fìdíhẹ lọ́wọ́ yìí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles, Austin Eguavoen, lọ́jọ́ Ajé Monday. Òun àti ẹni tó ti jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Remo Stars, Daniel Ogunbọ́dẹdẹ, ni wọn yóò jọ máa ṣiṣẹ́ papọ̀. Ó wá sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ tó fi léde lórí ẹ̀rọ ayélujára wípé ohun ńlá ló jẹ́ fún òun láti ṣiṣẹ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú àwọn ohun tí òun ti ń bá bọ̀ sẹ́yìn nípa ti ṣíṣe iṣẹ́ takuntakun fún orílẹ̀-èdè Nàìjíríà kí òun tó dé ibi tí òun dé dúró yìí. Bí ẹ kò bá gbàgbé pé Ilechukwu ni ó ti ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù tọ́jọ́ orí wọn wà lábẹ́ ọdún 23, under 23, ti orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí ó gúnlẹ̀ sí ìlú Uyo lọ́jọ́ Ajé àná ni ó ti fi ìdùnnú rẹ̀ hàn ní orí ẹ̀rọ abẹ́yẹfò Twitter X wípé pẹ̀lú ìwà ìrẹ̀lẹ̀ ni òun fi gba gbogbo ohun tí àwọn èèyàn fi ránṣẹ́ sí òun tó fi mọ́ ọ̀rọ̀ ìkíni kú oríire. Ọ̀dọ́mọdé agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọnkéré obìnrin ló ti pẹ̀lú àwọn ènìyàn tí wọ́n lórúkọ lórí já kúrò níbi ìdíje US Open èyí tí ó ń lọ lọ́wọ́. Coco Gauff ni ó já kúrò níbi ìdíje náà lẹ́yìn tó pàdánù sọ́wọ́ akẹgbẹ́ rẹ̀ obìnrin Emma Navarro pẹ̀lú àmì ayò 6-3, 4-6, 6-3 ní ìpele ìkẹrin láti fi jíjá kúrò rẹ̀ múlẹ̀ níbi ìdíje náà. Bákan náà ló ṣe àwọn àṣìṣe kan níbi ìfigagbága náà èyí tó pọ̀ láti jẹ́ kó já kúrò níbi ìdíje náà. Coco Gauff ni ó ti pàdánù sọ́wọ́ Navarro ní nǹkan bí ọdún mélòó kan sẹ́yìn níbi ìdíje Wimbledon kí irú rẹ̀ tó tún wáyé ní àná òde yìí. Ẹni tí ó sọ di mímọ̀ lẹ́yìn ìfigagbága náà wípé òun fún ìdíje náà ní gbogbo ohun tí òun ní, ṣùgbọ́n ìyàlẹ́nu ló jẹ́ sí òun bí òun ṣe já kúrò níbi ìdíje náà. Ó wá sọ di mímọ̀ wípé òun rò wípé ẹni tó já òun kúrò yóò ṣe dáadáa sí iwájú àti sí iwájú. Navarro sọ di mímọ̀ ní apá tirẹ̀ nígbà tó gbóríyìn fún Coco Gauff ní pé ó ṣe dáadáa níbi tí àwọn ti jọ fi igagbága. Bí ẹ kò bá gbàgbé, níbi tọ́rọ̀ dé dúró báyìí, pẹ̀lú àṣeyọrí Navarro eléyìí ni yóò máa sún sí ipò kẹwàá lórí tábìlì àwọn akẹgbẹ́ rẹ̀ tí ń ṣe agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọ̀ǹkéré, gẹ́gẹ́ bí ó ṣe ń tẹ̀síwájú pẹ̀lú ìrìn àjò rẹ̀ lágbo àwọn agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọ̀ǹkéré lágbo ti àwọn obìnrin. Bí ẹ kò bá gbàgbé ní pé arábìnrin yìí náà òun ni ó ṣe bẹ́ẹ̀ ló na ẹnìkan tí orúkọ rẹ̀ ń jẹ́ Aryna Sabalenka ní ìpele karùn-ún níbi ìdíje French Open. Ní báyìí, pẹ̀lú bí Coco Gauff ṣe já, ó wá ti pẹ̀lú àwọn agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọ̀ǹkéré bíi Novak Djokovic, Carlos Alcaraz, Naomi Osaka àti Emma tí wọ́n jẹ́ ògbóǹtarìgì lágbo agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọ̀ǹkéré tí wọ́n ti já kúrò níbi ìdíje US Open. Ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù ọwọ́ iwájú fún ikọ̀ agbábọ́ọ̀lù Inter Miami, ọmọ orílẹ̀-èdè Uruguay Luis Suarez ló ti kéde rẹ̀ wípé òun yóò máa fi àdàgbà ètò rọ̀ lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Luis Suarez ló kéde ìgbésẹ̀ yìí níbi ìpàdé rẹ̀ pẹ̀lú àwọn oníròyìn lọ́jọ́ Ajé àná, níbi tó ti ń sọ di mímọ̀ pé òun yóò máa fà sẹ́yìn nínú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè rẹ̀ lẹ́yìn tí òun bá kópa tán níbi ìdíje kòmẹ́sẹ̀yọ kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Paraguay lọ́jọ́ Ẹtì Friday ọ̀sẹ̀ yìí. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, Liverpool kó tó lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Inter Miami, òun náà ni yóò máa kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè náà pẹ̀lú àkọsílẹ̀ àti ìtàn ẹni tó ti gbá góòlù wọlé jù fún orílẹ̀-èdè rẹ̀. Bí ẹ kò bá gbàgbé, níbi ọ̀rọ̀ tó sọ lánàá ni ó ti sọ di mímọ̀ pé àsìkò yìí ló dára fún òun láti fi àdàbà ètò rọ̀ lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá fún orílẹ̀-èdè rẹ̀, torí wípé òun kò lérò wípé òun yóò lọ síbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé gẹ́gẹ́ bí ọjọ́ orí Òun ti ṣe wà ní ọdún 37 báyìí. Luis Suarez ló bẹ̀rẹ̀ ìrìn àjò rẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè rẹ̀ Uruguay ní ọdún 2007 nínú oṣù kejì, níbi tí ó ti kópa níbi tí ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè rẹ̀ ti jáwé olúborí pẹ̀lú àmì ayò 3-1 nígbà tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù Colombia. Agbábọ́ọ̀lù atamátàsé ọwọ́ iwájú nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona Robert Lewandowski ló ti sọ di mímọ̀ pé ìṣọwọ́ tí akọ́nimọ̀ọ́gbá tuntun Hansi Flick fi ń gbá bọ́ọ̀lù tirẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona lásìkò yìí ló yàtọ̀ sí ti akọ́nimọ̀ọ́gbá àná, ìyẹn Xavi Hernandez. Àmọ́ ọmọ orílẹ̀-èdè Germany yìí, ẹni tí ó ṣẹ̀ṣẹ̀ gba iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, ló ti bẹ̀rẹ̀ dáadáa pẹ̀lú ìlànà rere èyí tó fi lélẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona látàrí bí wọ́n ṣe ń jáwé olúborí ní gbogbo ìgbà, níbi tí Lewandowski ti wá sọ di mímọ̀ fún iléeṣẹ́ ìwé ìròyìn kan. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ wípé ìlànà tí Hansi Flick fi ń gbá bọ́ọ̀lù lásìkò yìí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ni ó tẹ́ òun lọ́rùn, tí ó sì yàtọ̀ sí ti èyí tí àwọn gbá ní sáà tó kọjá lábẹ́ ìṣèjọba Xavi Hernandez. Ó wá sọ di mímọ̀ wípé lásìkò yìí, gẹ́gẹ́ bí àwọn ti ṣe bẹ̀rẹ̀ dáadáa, òun ò ní fẹ́ sọ̀rọ̀ púpọ̀ torí ibi tí àwọn sì ń lọ sí jìnnà lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní ti sáà tuntun. Bákan náà ló ṣèlérí pé òun yóò gbá góòlù púpọ̀ sí lábẹ́ akọ́nimọ̀ọ́gbá tuntun Hansi Flick. Ẹni tí ń ṣe ìyàwó agbábọ́ọ̀lù ọwọ́ àárín gbùngbùn fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United Casemiro ni ó ti ṣe àtìlẹ́yìn fún ọkọ rẹ̀ lẹ́yìn tí àwọn ènìyàn bu ẹnu àtẹ́ lù ú gẹ́gẹ́ bí ó ṣe gbá bọ́ọ̀lù sí ní ọjọ́ Àìkú Sunday, níbi tí ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United ti pàdánù sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool pẹ̀lú àmì ayò 3-0. Bí ẹ kò bá gbàgbé ní Casemiro ló bẹ̀rẹ̀ ìfigagbága náà, ẹni tí ó sì ṣokùnfà bí góòlù méjì ṣe wọlé sínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Eléyìí ló ti fa ọ̀rọ̀ àlùfànṣá sí orí Casemiro láti ọ̀dọ̀ àwọn èèyàn tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù àná nínú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool àti inú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, tó fi mọ́ àwọn olólùfẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Ní àná òde yìí ní ìyàwó rẹ̀, ẹni ọdún 32, Anna Marina, ti wá bọ́ sórí ẹ̀rọ ayélujára abẹ́yẹfò Twitter X láti ṣe àtìlẹ́yìn fún ọkọ rẹ̀, níbi tí ó ti fi àwòrán àwọn ife ẹ̀yẹ lónírúurú tí ọkọ rẹ̀ ti gbà tó fi mọ́ ti ife FA Cup tí ó gbà lọ́dún yìí, gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ wípé ọkọ òun ló jẹ́ ọkùnrin akíkanjú, wípé òun sì wà lẹ́yìn ẹ̀. Eléyìí ló fi ṣe àtìlẹ́yìn fún ọkọ rẹ̀ lórí ohun tó ń là kọjá lásìkò yìí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Tìlù tijó ni wọ́n fi kí Victor Osimhen káàbọ̀ ní àná òde yìí ní orílẹ̀-èdè Turkey, lẹ́yìn tí wọ́n fi gbogbo rẹ̀ lélẹ̀ wípé agbábọ́ọ̀lù náà yóò máa lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray gẹ́gẹ́ bí wọ́n ti ṣe gbà pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli. Ní pápá ọkọ̀ òfurufú ti Istanbul ní àwọn olólùfẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray ni wọ́n ti ń dúró de Victor Osimhen lẹ́yìn tí wọ́n gbọ́ pé ó ti gbéra nínú ọkọ̀ aládàáni jẹ́ẹ̀tì rẹ̀ láti máa bọ̀ ní orílẹ̀-èdè Turkey, èyí tí ó gba orí ẹ̀rọ ayélujára kan. Gẹ́lẹ́ tí Victor Osimhen gúnlẹ̀ sí orílẹ̀-èdè Turkey ní àwọn ènìyàn ti ń pariwo rẹ̀ tí wọ́n sì ń kan orin fún gẹ́gẹ́ bí ìdùnnú wọn ti ṣe hàn nígbà tí wọ́n rí Victor Osimhen. Bákan náà ni Victor Osimhen darapọ̀ mọ́ wọn nínú àjọyọ̀ yìí láti sọ di mímọ̀ fún wọn wípé òun gbà wọ́n tọ̀yàyà tọ̀yàyà. Bákan náà, ẹni ọdún 25 Victor Osimhen ni yóò máa tọwọ́ bọ ìwé àdéhùn àyálò ọlọ́dún kan pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray. Eléyìí ni ìgbàgbọ́ wà wípé ó ṣeéṣe kó kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù náà nínú oṣù kínní pẹ̀lú bí wọ́n ṣe fi sínú àdéhùn náà. Bí ó ti mọ rèé fún ìròyìn eré ìdárayá láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà níkànnì TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá kò ní ju báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn eré ìdárayá náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Eré o, ire kàbìtì.